Let's exalt Jesus because he has been good to us. Ẹ ká dúpẹ́ Ọlọ́run torí pé ó ti dára, ó dára sí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Let's lift our voice in praise to him, in honor to the name of our God, for the faithfulness of him, for the kindness of God over us. Let's celebrate Jesus this hour. Let's give that glory to him. Let's give that honor to him. That the Lord, you are worthy of praise, you are worthy of my praise. Let's thank him. Let's bless him. Let's say to him, "You are worthy to be praised, O God." Let's thank him. Let's appreciate him. Let's give that glory to him. Let's give that honor to the Lord. Ẹ ká gbogbo ògo yẹn fún Ọlọ́run. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ bí ìsádi fún wa. Let's thank him for this privilege. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Oore ọ̀fẹ́ tó fún wa, èyí tó mú wa wá síwájú rẹ̀. Oore ọ̀fẹ́ tó fún wa, èyí tó mú wa wá síwájú Ọlọ́run. Let's thank him. Let's give that glory to him. Olúwa o ṣeun. Jésù ṣe. Jésù mà ṣe. Ìwọ tó pa wá mọ́, ìwọ tó dá wa sí. Ìwọ tó jẹ́ ibi ààbò fún wa. Ìwọ tó jẹ́ bí ògo fún wa. Let's lift our voice and worship him. Let's give him praise. Let's exalt him. Let's magnify him. Let's thank him. Let's worship him. Let's give praise to the Lord. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ bí ògo fún wa. Let's thank him pé Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Let's thank him. Let's worship him. From the bottom of your heart, let's give that praise to him. Láti inú ọkàn wa, ẹ ká yìn ín. Láti inú ọkàn wa, mo fẹ́ ká gbé Jésù yìí ga. Mo fẹ́ ká dúpẹ́ fún oore gbogbo tó ṣe o. Fún àánú tá a rí gbà. Let's exalt him. Let's magnify the Lord. Let's magnify him for his goodness, of his mercy, of God's kindness over us. Ẹ ká dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ yìí, fún ọwọ́ agbára rẹ̀. Let's thank him pé Olúwa ṣeun. Ẹ̀dọ́mọ Ísírẹ́lì, o ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára, o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, mà ṣe. Ìwọ la yìn ọ́, ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo yìí fún. Àwọn Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó wà ńbẹ̀ fún ọ. The Lord that is there for you. The Lord that is for you. The Lord that is with you. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Let's lift our voice and give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwa o ṣeun. Olúwa o ṣeun bó dára sí wa. Let's thank him. Let's appreciate him because the Lord has been good to us. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ó jẹ́ olótìtọ́. That is a faithful God, is a righteous God, is holy God. Ẹ ká dúpẹ́ pé ó jẹ́ olótìtọ́ sí wa. Ó sì jẹ́ aláàánú ní gbogbo ọ̀nà sí ayé wa. Let's lift our voice and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó tó bẹ́ẹ̀, ó sì jù bẹ́ẹ̀ lọ. Lift a voice, exalt him, magnify him for his grace, and magnify him for that love that he has shown to us on the cross of Calvary. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀, àánú rẹ̀ èyí tó dájú, oore ọ̀fẹ́ rẹ̀ tó pọ̀, àánú rẹ̀ tó dájú tó pọ̀ nínú ayé wa. Let's thank him. Let's give him praise. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. O ṣeun o. Olúwa ṣeun. Olúwa gbé ọ ga. Olúwa ṣeun o. Olúwa yìn ọ́. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́. Let's thank him. Let's thank him. Oore ọ̀fẹ́ tó wá wa rí. Oore ọ̀fẹ́ tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ tó dá wa sí. Let's give him praise. Let's exalt him for this great privilege tonight once again. Thank him for the privilege that he has given to you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ nígbà yìí. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀.
Oore ọ̀fẹ́ agbára. Thank Him, worship Him, give Him praise. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Olúwo ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Olúwo ṣé o. Thank you, Father. Olúwa. Ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ, Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ sẹ́, Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la Ọlọ́run tó jọ Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la Ọlọ́run ńlá, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Thank Him. You are alive this morning. Let's lift our voice and return all the glory back to Almighty God. Ẹ ká dá gbogbo ògo yẹn fún ẹni tó ní gbogbo ògo yìí o. Let's thank Him. Let's appreciate Him. Olúwo ṣé o. Ẹlẹ́dàá mi ó mà ṣé o. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Bóyá bóyá. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. Ó ṣé o. Bóyá bóyá o. Ó Bàbá o. Abániṣe òde ọ̀run Jésù. Lórí ẹbí, lórí ọmọ, lórí ayasẹ́. Ó ṣé. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o lórí ilé o. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o. Ó ṣé ní gbogbo ọ̀nà Olódùmarè. Àṣà alágbára gíga sẹ́. Àkú àṣà Olódùmarè. Abániṣe òde ọ̀run ńlá. Alágbára Jésù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ohun gbogbo sẹ́. Lórí ilé o, lórí ẹbí. Ó ṣé Olódùmarè alágbára gíga. Bàbá ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o alágbára gíga. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ṣé o kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá ẹ ṣé gan, ọpẹ́ mo mú wá, ìyìn mo mú wá ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Alágbára gíga. Bàbá ẹ ṣé gan, ó ṣé, ó ṣé, ó ṣé, ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Psalm 117 says, He said, "Oh, praise the Lord, all ye nations, praise him, all ye people. For his merciful kindness is grace towards us." The merciful of God and the kindness of him is great towards us. And the truth of the Lord endured forever. He said, "Praise ye the Lord." Ó fẹ́ ká yìn fún gbogbo. He wants us to thank him for that grace that he has given to you. Oore ọ̀fẹ́ wà láàyè and also in your right mind. Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe ipò tó wà yẹn nìkan, ọ̀pọ̀lọpọ̀ they have lost their right mind. Àti ronú àti lè ronú fún ara wọn, Sátánì ti gbà sọnù. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ọba tí ò jẹ́ kí Sátánì gba tiẹ̀ sọnù. Thank him, you able to think, you know what you want for your life. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó fẹ́ fún ayé rẹ̀. Torí Sátánì ti gba ó ti gba ó ti gba ó ti gba ohun tó lè fi rò ó. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwa Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó ní gbogbo ipá lọ́wọ́. Jésù máa lórí ilé mi, ó ṣe lórí ìrìn àjò mi gbogbo, ó ṣe lóhun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí mi ì tí ì rí. Mo ṣe gbogbo tó ti parí tó mú lé mi lọ́wọ́. Thank him, thank him tó pé ó bá ayé mi wò. Thank him for divine visitation of his grace tonight. Ẹ pọ́ fún ìbẹ̀wò ọ̀run lónìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run tá a bá rí mo ti ṣẹ̀ sí ọ. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mo ti ṣe, all my sin before you, God. Let's begin to ask God forgive us every sin. Ó ní tá a bá sọ pé a ò ní ẹ̀ṣẹ̀, ó ní à ń tanra wa jẹ ní, ó ní òtítọ́ kankan ò sínú wa. What is he telling us to do? That means he want us to acknowledge your sin. He want you to know who you are. Ó fẹ́ ká mọ ẹni tá a jẹ́ níwájú òun. To know that we need help from him. Pé ó èèyàn ò lè ṣe é. Ẹ ká sọ fún Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, dárí àìṣedéédé mi gbogbo jì. Let's ask the Lord to forgive us all our sins. Daddy, cleanse me from my iniquity, wash me from all my trespasses and my transgression. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì, mo mọ ara mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá. Jésù, dárí ẹ̀ṣẹ̀ àìṣedéédé mi jì mí. Somebody ask God to forgive us all unrighteousness. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive us all unrighteousness, to cleanse us from all our sins. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Somebody begin to ask the Lord, the Lord God of heaven, to forgive all your sins, all your iniquities, all your trespasses, all your transgressions before the Lord. Let's begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive us. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Let your blood cleanse us, O God. Let your blood purify us, O God. Let your blood sanctify us, O God. Let's begin to ask the Lord that the blood of you, O God, to cleanse us. That the blood of you, God, to sanctify us. That the blood of you, God, to purify us. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá. Kí ẹ̀jẹ̀ rẹ kó tú wa ṣe. Somebody begin to ask the Lord. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá lónìí. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Let the blood of Jesus sanctify you. Let the blood of Jesus purify you. Olúwa, rì mí sínú ẹ̀jẹ̀ rẹ lónìí. Dip me in your blood. Dip my life in your blood. In the name of Jesus. Lift your voice and talk to God. Olúwa, sàmì ẹ̀jẹ̀ rẹ sí mi ní ara. In the name of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi lára lónìí. In the name of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi lára lónìí. In the name of Jesus. Ask the Lord, the Lord should mark you with his blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi lára lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi lára. Ẹ̀jẹ̀ Jésù, sàmì sí mi lára lónìí. Ask the Lord, you need that blood to wash you. You need that blood to purify you. A need ẹ̀jẹ̀ náà ní orúkọ Jésù kí àdúrà rẹ lè ṣe àti ẹ̀bẹ̀ rẹ. So your prayer can be answered before the Lord. Olúwa, sàmì ẹ̀jẹ̀ rẹ sí mi lára. Fi ẹ̀jẹ̀ rẹ yí ayé mi ká. Somebody open your heart to pray in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù, yí ayé mi ká. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí ní àwẹ̀mọ́. Let the blood of Jesus purify you, sanctify you, purify your heart. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Somebody pray in the name of Jesus. Ask the Lord, the blood of Jesus. Dada babu kotayaba, rest on me. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Can you pray and talk to God? Let God put his mark on you in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Let that blood, let that blood, let that blood, let that blood. In Jesus' name we pray. In Exodus chapter 12, verse 12, "For I will pass through the land of Egypt this night." This is what God is saying. That òun ó rin Egypt kọjá ní àṣálẹ́, ní òru, ní òrujọ́ yẹn. "And I will smite all the firstborn in the land." Òun ó pa àwọn àkọ́bí nílẹ̀ Egypt, both men and the beast, and all the gods of Egypt. I will execute judgment. I am the Lord. Pé lórí àti àwọn ọba àti òrìṣà Egypt, òun ó rí kọjá, òun ó mú ìyà wá. Kò ń ṣe kò, not only the human being, also ẹranko. Every firstborn of any animal is going to die. To know that the hand of God is going to move in that land for judgment. Pé ìdájọ́ Ọlọ́run yóò rìn kọjá lórílẹ̀ Egypt fún ìdájọ́. Ọwọ́ Ọlọ́run fẹ́ rìn kọjá fún ìdájọ́ ní Egypt. But now he told us exemption to this. He says In verse 14, and this shall be unto you. He say, oh no, in verse 13, he say, and the blood shall be to you for a token upon the house where you are. Pé àmì ẹ̀jẹ̀ yẹn, ẹ jẹ́ kó kékeré kẹ́ fi ìtẹ́rígbà rẹ̀ níbi tẹ́ wà. And when I see the blood, tí n bá lè rí ẹ, Ọlọ́run ló fẹ́ ṣe ìdájọ́ yẹn o. Is that God of heaven want to bring judgment to the Egyptians, and he's saying, if I can see the blood, tí n bá lè rí ẹ, if I can see the blood, I will pass over you. Tí n bá lè rí ẹ̀jẹ̀ náà, tàkí mi ní mú ìdájọ́ tí mo fẹ́ mú sí ara ilé Egypt, mi ní mú wá sórí wọn. Israẹli tí ò gbọ́ òfin Ọlọ́run yẹn, that not obey the commandment of God, that not follow the instruction of God, ìdájọ́ Ọlọ́run yóò wọnú ilé rẹ̀, yóò sì mú ìjìyà wá fún. Hallelujah. Ṣùgbọ́n tí ọmọ Egypt tó náà bá rí pé, ah, kí làwọn ará Israẹli ń ṣe yìí, jẹ́ kí èmi náà lọ ṣe níwájú ilé mi, ikú ò ní wọlé ẹ o. That's what it is, because he yield to the grace of God, but disobedient to the voice of God will bring judgment upon them. Ó ní tí òun bá lè rí ẹ̀jẹ̀ náà, and the blood was shed for you on the cross of Calvary. A ti tẹ ẹ̀jẹ̀ náà fún ayé rẹ lórí igi àgbélébùú. Ẹ ká pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí ṣàánú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù ṣàánú ilé mi lọ́wọ́lọ́wọ́. Begin to plead that blood over your life. Kí ẹ̀jẹ̀ Jésù ṣàn ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ṣàánú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàánú ayé àwọn ọmọ mi. Olúwa, fi àmì ẹ̀jẹ̀ rẹ, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi lára. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sàmì sí mi. Ó tó bá lè rí ẹ̀jẹ̀ náà, if I can see the blood, I will pass over. That pé ìdájọ́ tó ń fẹ́ mú wá, ikú tó fẹ́ wọlé wá kò lè wọlé mọ́. Àrùn tó fẹ́ wọlé wá kò lè wọlé wá, torí pé òun ti fi ẹ̀ èèyàn ti fi ẹ̀jẹ̀ yẹn yí ayé ara rẹ̀ ká. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, mo fi wé ayé mi láti sísìn lọ. La prondo tukalama kó soto yaba. Àbálọ̀ pé orúkọ Jésù, gbogbo àìrọ́mọ bí, àìrọ́mọ, gbogbo gbèsè, gbogbo àmì kámìlì, ẹ̀jẹ̀ Jésù yóò parẹ́. Ẹ fi orúkọ Jésù. Olúwa, sàmì ẹ̀jẹ̀ sí mi ní ara. Liparo patu tẹlẹbọgọba. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi. Mazuto tóní makaba. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ò bá porúkọ Jésù sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ibi ò tí ì ṣíwọ́, Sátánì ṣe ń ṣe ibi ẹ̀ lọ. Hallelujah. And ó sì máa ṣe títí tí except we get to the kingdom of God, where he has no play any chance anymore. Àgbàtà bá dé ìjọba Ọlọ́run ní Sátánì ò ní ààyè mọ́. As long we have this earth, tíyàn sì wà ní ayé, Sátánì sì ṣiṣẹ́ ibi ẹ̀. He still want to kill, he still want to steal, he still want to destroy. Ó fẹ́ já ayé ẹni lólè, ó fẹ́ jí ayé ẹni gbé, ó sì fẹ́ bà ayé ẹni jẹ́. A nílò ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀, ẹ pé orúkọ Jésù. Olúwa, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sẹ́ẹ̀. Ó ní if I can see the blood, ó sọ bẹ́ẹ̀, if I can see, tó o bá lè rí ẹ̀jẹ̀ náà, when I see the blood, he said, when I see the blood, I will pass over you. Remember, you want to pass judgment on them. He said, but one thing that will make me to pass over, not to touch you. One thing that will make me not to come to your house. One thing that this thing will not happen to you except when the blood being seen. Bẹ́ẹ̀ kó wá béèrè fún ẹ̀jẹ̀ náà, the blood has been shed for you. Ẹ̀jẹ̀ náà àti tálẹ̀ lórí igi àgbélébùú. He said, by through the blood of Jesus Christ we are redeemed. Nípa ẹ̀jẹ̀ rẹ̀ la fi rà wá padà. Olúwa, fi ẹ̀jẹ̀ rà mí padà lónìí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí mi. Lòtẹ́lì máa kábàyàbá. Ẹ̀jẹ̀ Jésù tí he said the blood of Jesus speak better thing. Ó ní ẹ̀jẹ̀ Jésù ń fọ̀ndún rere, more than the better thing than the blood of Abel. Ẹ̀jẹ̀ Jésù ń fọ àánú ìkàlẹ́ máa kó pẹ̀lú sàté. Ó ń fọ àánú, ó ń fọ àánú orí ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ẹ̀jẹ̀ Jésù màtótó ní màkàyà wẹ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ìpín mi lónìí. Gbogbo ìpín tí ayé ti gbẹ́sẹ̀ lé lè prando túkòtò lé bàgàbà. Gbogbo ìpín tí ayé ti dàrú. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù wẹ ayé yín lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Wọ́n tó ti fi àdúrà ránṣẹ́, do it quickly and receive the blessing. Ẹ̀jẹ̀ Jésù o. Bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o. Gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àṣetì tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ó yá pé ẹ̀jẹ̀ Jésù o lórí ilé, lórí ẹbí o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Sọ fún Ọlọ́run. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àmúbọ̀ ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ̀ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, rántí ẹ̀jẹ̀ lórí mi. Ó tálẹ̀ pé kí wọ́n bá kúkú àìtọ́jọ́ ni. The blood was shed for your life. Kí ayé rẹ má bàa gbàbọ̀dẹ̀ àìsàn. Kí ọ̀tá má bàa rí ọ gbé ṣe. Jésù ó ta ẹ̀jẹ̀. He paid the price for your life. For the redemption of your life. Láti gbà ọ́ jáde lọ́wọ́ òkùnkùn. Ó fi ara rẹ̀ jì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn fún mi lónìí. Remember, he said the blood of Jesus Christ speak better thing than the blood of the Abel. What the blood of Abel is saying. The blood of Abel is calling for judgment. Ohun tó ń béèrè fún ni pé ìdájọ́. Gbà tí Kéènì pa Ébẹ́lì, ó ní ẹ̀jẹ̀ àbúrò rẹ̀ ń ké pè mí. And what is that blood calling for? Is calling for judgment. Olúwa gbẹ̀san mi. Olúwa gbẹ̀san mi. Olúwa gbẹ̀san mi. Olúwa gbẹ̀san mi. That's what he's calling for. Gbà tí Jésù ta ẹ̀jẹ̀ tiẹ̀ sílẹ̀, ohun tó ń sọ ni pé àánú ni, àánú ni, ṣàánú wọn ni, ṣàánú wọn ni. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé mi lónìí. Let that blood speak concerning your life. Kó ra ayé mi padà lọ́wọ́ ìtìjú. Kó ra ayé mi padà lọ́wọ́ ẹ̀gàn. Ìkàbàbọ̀ kàpà, kó ra ayé mi padà lọ́wọ́ ogun àrọ́mọbí yìí. Àìrọ́kọ, àìróhun rere mú. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. Redeem my life from failure. Ra ayé mi padà lọ́wọ́ ìtìjú. Oyè oyè, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Lè kórìí máa kú sàtìrì boko sòtò. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. La prendo túkẹlẹ́ máa sí dàbà. Ẹ pe orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ Jésù kó rà ọ́ padà. Olúwa, fi ẹ̀jẹ̀ rà mí padà. Let your blood redeem my life. Let your blood redeem me. Ẹ pe orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Mo sódòrìmà ùsàdéyìbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rà mí padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù ra ìran mi padà. Ní orúkọ Jésù, ra ayé mi padà. Somebody open your heart to pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rà mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ra ayé mi. Ní orúkọ Jésù, fi ẹ̀jẹ̀ ra ayé àwọn èèyàn yìí.
Ní orúkọ Jésù, Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. Let the blood speak. Fi àánú gbẹ ẹ̀tọ́ mi fún mi. Fi àánú gbẹ ẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù, possess your possession for you. Láti gbẹ̀tọ́ rẹ fún ọ. Ẹ̀jẹ̀ Jésù jà fún ayé mi lónìí. Ní orúkọ Jésù, jà fún ayé mi lónìí. Let the blood fight for you. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let the blood redeem your life. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Let the blood redeem you. Remember, he told you, when I see, tí tó o bá lè rí, if I can see the if say if I see the blood, tó o bá lè rí ẹ̀jẹ̀ náà, ẹ pe orúkọ Jésù. When I see the blood ní kòtólì màkàbà lo prendo tuka, ó tó o bá ti rí ẹ̀jẹ̀ náà o, àìsàn yẹn yóò kú o. Olúwa, ẹ̀jẹ̀ rẹ kó ṣàn lára mi. Ní orúkọ Jésù, ìbínú Ọlọ́run yóò kú nú ayé ènìyàn mi kò tó lè máa. Ẹ̀jẹ̀ tó ṣàn nílé mi, ẹ̀jẹ̀ tó ṣàn lórí ilé mi. Let the blood be seen on me. Lè prendo tó, ẹ̀jẹ̀ tó ṣàn nílé mi, ẹ̀jẹ̀ tó ṣàn ní ọ̀nà mi, ẹ̀jẹ̀ tó ṣàn ní ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù ṣàn ní ayé rẹ lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ. Orúkọ Jésù, Olúwa gbè mí níjà. Fight for me. Ìjà kan wà tẹ́ pé èèyàn ò lè dájà, kò ṣeé jà. Ìjà kan ju èèyàn lọ. There's some fight that is bigger than you. O ti ń jà látijọ́ yìí, o mọ ibi tó bá dé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà lónìí. Is that not the word of God that told us in Exodus chapter 14 verse 14? Is it that hold your peace, for your Lord God will fight for you? Ó ní your Lord your God will fight for. Olúwa gbè mí níjà. He say, and the Lord shall fight for you and you shall hold your peace. Ọlọ́run yóò jà fún ọ. Ẹ o, he told you that Ọlọ́run yóò jà, ìwọ yóò dákẹ́ dákẹ́. Ọlọ́run yóò jà fún ọ. Ẹ pe orúkọ Olúwa, dìde gbè mí níjà lónìí lọ́wọ́ ogun amú ayé ẹni lẹ́rú o. That battle that is enslaving your life. Lọ́wọ́ ogun má dìde láti ṣe rere. Ẹ pe orúkọ Jésù. It's time to hold my peace. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Ẹ pe orúkọ lórí ọmọ mi, jà fún mi. Gbogbo ogun tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà lórí iṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé àwọn ọmọ mi. Lòtẹ́lì màkó parusate. Ẹ pe orúkọ Jésù. Olúwa jà fún mi. Olúwa jà fún mi. Ẹ pe orúkọ Jésù. Àkókò tí tó kó jà fún mi, kémi náà rọmọ bí láyé. Àkókò tí tó kó jà fún mi, kí ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ pe orúkọ Jésù. Àkókò tí tó kó jà fún mi, kémi náà rí oore tọ́ka sí. Ọlọ́run lánàá, ò bá lánàá, ó gbàdúrà pé kí ogun ọ̀run jà fún ọ lónìí. Lè prondo síkè laba. Ọlọ́run, pe orúkọ Jésù. Ẹ jà fún ayé mi lónìí o. Ẹ pe orúkọ Jésù. Olúwa jà fún mi. Ọlọ́run lánàá, ó gbàdúrà sẹ́ kí ẹni máa Ísírẹ́lì jà fún ọ. Olúwa jà fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Jà lórí iṣẹ́ mi. Jà ní ọ̀nà mi gbogbo. Somebody open your heart and pray that the Lord God of heaven to fight for you and fight your battle today. Ẹ pe orúkọ Jésù kí ogun ọ̀run kó jà fún ọ lónìí. Let God fight your battle today. Olúwa jà fún ayé mi. Olúwa jà fún ayé ọmọ mi. Olúwa jà lórí iṣẹ́ mi. Olúwa jà ní ilé mi. Somebody open your heart to pray. Pe orúkọ Jésù. Mo fẹ́ kó jà fún mi ni. Olúwa jà fún mi lónìí. Olúwa jà fún mi lónìí. Somebody pray, talk to God. Pé kí Ọlọ́run kó jà fún ọ. Ní orúkọ Jésù. Matori makatoli masikelebo. Makandori makasotoleba. La prendo tukalaba. Reparuso toli makadebo. Repatuteli masikebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa jà fún mi. Ní orúkọ Jésù, jà fún ayé mi. Jà fún ayé mi kí ẹ̀tọ́ mi bọ́ sí. Olúwa jà fún mi kí ẹ̀tọ́ mi padà wá. Olúwa jà fún mi kí n dìde ńlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe Olúwa ṣẹ́gun, jà fún mi lónìí. Jẹ́ kí ohun tó ń dìnà eré ayé mi parẹ́. Let that thing that is blocking away the blessing. Kò ń ṣe Ọlọ́run yóò fẹ́ fún ọ. Mo ní ìgbà mo ní kí ni ìdí tí Ọlọ́run ò fẹ́ fún ọ lówó? Ìgbà tó lówó, when you have the right mind for him, why not? Ọ̀tá ló láìkú láti jẹ ayé èèyàn yá. Kí ló múnú, kí ló fẹ́ dùnú Ọlọ́run? Kí ló fẹ́ jẹ́ ayọ̀ Ọlọ́run pé tó pé kí wò fẹ́ kò fẹ́ kú wọn náà bímọ? Kí ló ìgbà tí gbogbo èèyàn ń bímọ, ó fẹ́ pé tiẹ̀ yàtọ̀, mo lè fẹ́ punish ẹ̀, kò ní gbọ́ no. Kò ń ṣe Ọlọ́run, ọ̀tá ni.
Sátánì ní ṣiṣẹ́ bí yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde ìgbéníjà fún mi sẹ́. Lóru èní ni láàárọ̀ yìí, látòní lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìgbéníjà fún ayé mi. Ó ná kí orin náà bọ́ sí fún èmi náà. Olúwa, dìde ìgbéníjà fún mi, jà fún mi. Olúwa, he told us in that Exodus chapter 14 verse 14, he said the Lord shall fight for you. Olúwa, jà fún mi. Olúwa, jà fún mi. Olúwa, jà fún mi lọ́wọ́ agbára tó fẹ́ fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, lọ́wọ́ agbára tó fẹ́ fi ẹ̀gàn ṣe ayé ẹni kalẹ̀. Ẹ kúrò lọ́wọ́ ogun tó lò tí ayé ẹni tó fẹ́ kí ayé ẹni bọ́ yìí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dìde ìgbéníjà fún mi. Olúwa, dìde ìgbéníjà fún mi. Olúwa, dìde ìgbéníjà fún ayé mi. Fight for me. Can you lift your voice? Jẹ́ o lè gbàdúrà kó sọ fún Ọlọ́run. O bá képe tó dá o. O bá tọ́pẹ́ tó rán ẹ wáyé o, pé kó dìde kó jà fún ọ sẹ́. Olúwa, dìde jà fún mi. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Olúwa, dìde jà fún mi ní orúkọ Jésù, kí ọwọ́ mi náà kó tẹ oore láyé. Olúwa, dìde jà fún mi lọ́wọ́ ogun tó di ayé mi mọ́lẹ̀. Lọ́wọ́ Olúwa, dìde jà fún mi lọ́wọ́ ajírégbé agbére sálọ. Pray and talk to God. Ẹ jà fún ayé mi náà. Ẹ jà fún ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde ìgbéníjà mi lónìí. Olúwa, dìde ìgbéníjà mi lónìí. Somebody pray. Ó dán kó orí kójú rẹ ríre. Ó dán kí etí rẹ gbọ́ ire. Ẹ pe orúkọ Jésù. Ìpín rẹ ò gbúdọ̀ bọ́ omi o. Ìkàbàbò kò parúsàtè lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ amú ẹni lẹ́rú, ní orúkọ Jésù, lọ́wọ́ abàtàyé ẹni jẹ́, lọ́wọ́ agbógun ti ayé ẹni. Oyè, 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 lọ́wọ́ ẹni tí ò fẹ́ kí ayé ẹni gòkè. Olúwa, gbèjà mi. Olúwa, gbèjà mi. Somebody pray. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. He said the rod of the wicked shall not rest upon the righteous. That's what the word of God declare, saying the rod, ó ní ọ̀pá Sátánì kò ní balẹ̀. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀pá ẹni bí, Olúwa fi jóná nínú ayé mi. Gbogbo ọ̀pá, what the rod. Ẹlòmíì, ohun tí ọ̀tá fi ń nà án, ó fọ ọmọ tó fi ń dààmú ẹ̀ ló fi ń nà án. Àìlówó lọ́wọ́ Sátánì fi ń nà ẹlòmíì. Àìsàn ní Sátánì fi ń nà án. That's the rod of enemy. He said that rod will not rest on you. Ó ní ọ̀pá yẹn kò ní balẹ̀ ọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀pá ẹni bí, Olúwa fi jóná lónìí inú ayé mi. Lord, set the rod of enemy on fire. Ọ̀pá àmúbọ́, Olúwa fi jóná nínú ayé mi. Ìwọ ọ̀pá àìsàn yìí, Olúwa fi jóná nínú ilé mi. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, Olúwa fi ọ̀pá jóná lónìí. Makanda yama sinde yaba. Somebody pray to God. Olúwa fi ọ̀pá jóná. Ọ̀pá ẹni bí, Olúwa fi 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 jóná. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi jóná. Ọ̀pá ẹni bí inú ilé mi, Olúwa fi jóná. The rod of failure, the rod of sickness, the rod of disappointment, the rod of backwardness. Ẹ pe orúkọ Jésù. God, set it on fire. Olúwa fi jóná lónìí. Olúwa fi jóná. Ìwọ ọ̀pá àṣetì, ìwọ ọ̀pá àmúbọ́, Olúwa fi jóná. Ìwọ ọ̀pá ìtìjú. Somebody pray that Lord God to set it on fire. Olúwa fi jóná lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ ẹkún di ẹ̀rín fún mi. Olúwa, mú mi rẹ́rìn-ín. Sọ ẹkún mi di ẹ̀rín. Bá ń sọ̀rọ̀ ayé mi di ayọ̀. Ẹ o, ẹkún mi, Olúwa sọ di ẹ̀rín fún mi. Ohun tó mú ọ sọkún yẹn, ohun tó dàbí kò jẹ́ ìrètí sì wà yẹn, ibi táyé ti rù wá pín yẹn sẹ́pápátá ẹ fílẹ̀, kò lè sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́nú ayé ẹ̀. Olúwa, sọ ẹkún mi di ẹ̀rín. Tó bá mú ti Jábèsì tó sọ dì í pèlè pípẹ́ ni ẹ, ọmọ ìbànújẹ́ ni màmá rẹ̀ gan confirm ẹ̀, ó confirm ẹ̀ fún pé inú ìbànújẹ́ lòún bí, ó wá ń bá kiri. Ṣùgbọ́n Jábèsì pé ìpín òun kọ́ rèé o.
Pé òun kọ eléyìí, he rejected it. He said, "No, that is not my portion." Ọ̀run sì bá a kọ̀ ọ́. Mo gbàdúrà lónìí, bó o ṣe kọ̀ ọ́, ọ̀run yóò kọ̀ fún ọ. Say that amen. Bó o ṣe kọ̀ ọ́, bó o ṣe kọ̀ pé ò fẹ́ àìsàn yẹn, bó o ṣe kọ̀ ọ́ tó sọ pé no, àrọ́mọbí yẹn ò ń ṣe tiẹ̀, bó o ṣe kọ̀ yẹn, àìrólọ́wọ́ yẹn ò ń ṣe tiẹ̀, àìrìnàjò kí ìrìnàjò má gbé ayé ẹni kò ń ṣe tiẹ̀. Mo ní bó o ṣe sọ pé ó tìṣẹ́ tiẹ̀ kọ́ lórí àwọn ọmọ yìí, ní orúkọ Jésù, ọ̀run kọ̀ fún ọ, ọ̀run kọ̀ fún yín lónìí ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ mọ́, ní orúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ rí mọ́, mo ní kó pòórá. Bẹ́ẹ̀ ṣe sọ pé kó jìnnà sí ayé yín o, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, kó jìnnà. Ibi yẹn kó jìnnà, ibi yẹn kó jìnnà, ọwọ́ ọ̀tá yẹn kó jìnnà, ọwọ́ ẹni bí yẹn kó jìnnà. Let it be far away from you. Let it be far away from your doors. Let it be far away from your children. Ọwọ́ ibi yẹn kó jìnnà. Mayani ma kó soto ni ma. Ọwọ́ ọ̀tá kó jìnnà. Mayani ma kó soto ni ma ká. Ọwọ́ ẹni bí kó jìnnà. Ọwọ́ ìgbèkùn kó jìnnà. Ọwọ́ ọ̀tá kó jìnnà. Mo ní kó jìnnà. Mo ní kó jìnnà. Mo ní kó jìnnà. Mo ní kó jìnnà. Let it be far away from you. Ọwọ́ adójútì ayé ẹni kó jìnnà. Ọwọ́ agbé ayé ẹni sọ́lẹ̀ kó jìnnà. Let it be far. Bẹ́ẹ̀ ṣe kọ́yàn, ọ̀run kọ́. Gbogbo tí ayé ní kó sodo mọ́ yín lára, gbogbo àtọ́tọ́ tó tẹ́ pé kó bẹ́ẹ̀ ni kó wà. Bẹ́ẹ̀ sọ pé can two work together? Ní orúkọ Jésù, gbogbo tí ayé sọ pé ayé yín kó gbà fún, ní orúkọ Jésù, ọ̀run disagree pẹ̀lú ripato yagaba. We disagree with it. Akọ lónìí, akọ gbèsè yẹn, akọ gbèsè yẹn, akọ gbèsè yẹn in the name of Jesus. Mo ní kó pòórá nu ilé ẹ. Mo ní kó pòórá nu ayé àwọn ọmọ rẹ. Mo ní kó pòórá lórí iṣẹ́ rẹ. Mo ní kó pòórá lórí ìdáwọ́lé rẹ gbogbo. Gbogbo ọwọ́ ẹni bí, gbogbo ọwọ́ ìgbèkùn Sátánì, ní orúkọ Jésù, mo ní kó pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pé orúkọ, ẹ pé orúkọ. Olúwa, fún mi ní àṣeyọrí eléyìí. Lord, give me this success upon this. Wo ẹ, Olúwa, fún mi ní àṣeyọrí lórí eléyìí. Èmi ò mọ tó jẹ́, èmi mọ tó mú ọ gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́kàn. I don't know what that very thing that is so important for you, that you have spent years, you have fasted, you have prayed about it. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, fún mi ní àṣeyọrí lórí eléyìí. I want to begin to lift your voice to God pé ẹni máa Ísírẹ́lì kó fún ẹ ní àṣeyọrí. Olúwa, fún mi ní àṣeyọrí lórí eléyìí. Lift your voice and begin to cry before him that the Lord God of heaven to give that success to you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní àṣeyọrí lórí eléyìí. Pray for that success for your life. Ẹ pè fún àṣeyọrí yẹn sẹ́. Olúwa, fún mi ní àṣeyọrí lórí eléyìí. Ẹ pe orúkọ Jésù. Àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi lọ. Àṣeyọrí kó wọnú ilé mi lọ. Àṣeyọrí kó wọnú iṣẹ́ mi lọ. Somebody open your heart to pray. Kí Ọlọ́run Ísírẹ́lì kó fún yín ní àṣeyọrí. Let God of heaven give that success to you. Let God of heaven give that success to your life. Let God of heaven give that success to your children. Let God of heaven give that success to your family. Olúwa, fún mi ní àṣeyọrí yẹn. Olúwa, fún mi ní àṣeyọrí yẹn. Olúwa, fún mi ní àṣeyọrí yẹn. Ẹ pe orúkọ Jésù. Àṣeyọrí yẹn wọlé wá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àmúbọ̀ yẹn jáde o. Ìwọ àmúbọ̀ yẹn jáde o. Ìwọ àmúbọ̀ yẹn jáde. Ìwọ àmúbọ̀ yẹn jáde. Ogun àṣetì yẹn jáde. Ogun àìsàn yẹn jáde. Ẹ pe orúkọ Jésù. Ìtìjú yẹn jáde nínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa yíká bàbá soto yaba. Màsíndélé boko payabo. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Óyá, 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 ọ̀nà là o, ọ̀nà là, ọ̀nà là o, ọ̀nà ire là Kó là kó ayé wa. Ọ̀nà làṣẹ, ọ̀nà ire là. Ó yá, lórúkọ Jésù, gbogbo agbára tí ní lọ́wọ́, ẹ pòórá sẹ́. Ó yá o. Bàbá mi máa ọ̀nà ire là. Gbogbo ọ̀nà, gbogbo oore tó wù ọ́ láti ṣe láyé, ọ̀nà yẹn kó bẹ̀rẹ̀ sí là lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà òdìmọ́jọ́ lórúkọ Jésù. Ó yá, ó yá. Ọ̀nà ire là kò mí o. Ó yá o. Bàbá mi máa ọ̀nà ire là wáyé mi. Ọ̀nà là ó, ọ̀nà ire là ó, bàbá mi máa ọ̀nà ire là kò mí. Ọ̀nà làṣẹ, ọ̀nà ire là kò mí o. Nínú ọdún yìí, nínú oṣù yìí ni ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là ó, ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Ẹ pe orúkọ Jésù, ìwọ ọ̀nà mi ṣí sílẹ̀. Èmi náà fẹ́ débẹ̀ láyé. Ìwọ ọ̀nà mi ṣí sílẹ̀. Èmi náà fẹ́ ṣe rere. Bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù mi tẹ́ wà. Ìwọ ọ̀nà rere là kò mí. Ìwọ ọ̀nà àṣeyọrí là kó ayé mi. Ohun tó ń gbà ládùn ẹ̀, that very thing that you are praying for, I want to begin to mention before the Lord. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Ìwọ ọ̀nà iṣẹ́ là fún mi o. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà ayé mi làṣẹ. Ìwọ ọ̀nà ọmọ là fún ayé mi. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi o. Olúwa, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ìpín mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Sọ fún Jésù bí tó wà sẹ́. Olúwa, jẹ́ kí ọ̀nà eré là kò mí. Ìwọ ọ̀nà ògo là kó ayé mi. Ìwọ ọ̀nà ìwé ìgbélú là kò mí. Mi ìmọ̀ tó ń gbàdúrà fẹ́ kó tẹnu mọ́. Ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà là. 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 Ẹ pe orúkọ Jésù kóbá kóbá ró pàtílẹ̀bà. Rúpòtólébà kábírẹ́ndó síkìlẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù, ìwọ ọ̀nà là. Olúwa lànà ńlá. Olúwa lànà ńlá. Ọ̀nà rere kó ṣí fún yín lónìí. Come, somebody lift your voice and talk to God. Bí kí ẹni máa Ísírẹ́lì kó la ọ̀nà rere kó ayé yín. Olúwa lànà rere kò mí. Ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ mi. Ní àárọ̀ yìí, ọ̀nà ò gbúdọ̀ dí mọ́ ayé mi. Gbogbo oore tí mo fẹ́ ṣe, ìwọ ọ̀nà rẹ̀, ọ̀nà rẹ̀ kó là. All good things that you want to do, all where that place you want to be, in that things you want in your life, ohun tẹ́ ẹ fẹ́ nínú ayé yín yẹn, ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọ̀nà là fún ayé mi. Let the doors open for me. Ọ̀nà là fún ayé mi lónìí. Ọ̀nà ìṣeré là fún ìpín mi. Ìwọ ọ̀nà là fún ayé ọmọ mi. Somebody pray to God, ask the Lord, the Lord to make a way out for you. Olúwa lànà rere kò mí. Ìwọ ọ̀nà ògo ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ìbùkún ṣí sílẹ̀. Láàárọ̀ yìí lórúkọ Jésù. Somebody open your heart to pray. Ẹ pe orúkọ Jésù kí Olúwa kó ṣí ọ̀nà ńlá lẹ̀ fún yín. Màyà dòlé màkó sọ̀tò yàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Olúwa ṣẹ́nu ayé mi fún mi náà. Lord, do it in my life. Ẹ jẹ́ kí èmi náà rí oríire náà múnú ayé kan yìí tí mo wà. Ẹ jẹ́ kí èmi náà, ayé kan ni, kò ṣe ayé méjì o, just one life. Ìdí tó yẹ kó fi ṣe eré ń bẹ̀ nìyẹn. Ìdí tó yẹ kó fi bọ́ sí fún ọ láyé nìyẹn. Ní ayé kan yìí tí mo wá, Olúwa jẹ́ kí n ṣe rere ń bẹ̀. Ní ayé kan yìí tí mo wá, Olúwa jẹ́ kí n lu àlùyọ. Nínú ayé yìí tí mo wá, bàbá, Olúwa jẹ́ kí n ṣe rere. Nínú ayé kan, nínú ayé yìí tí mo wá, Olúwa jẹ́ kí n lu àlùyọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa mú mi ṣe rere nínú ayé kan yìí tí mo wá. Olúwa mú mi lu àlùyọ. Olúwa mú mi ṣe rere nínú ayé yìí tí mo wá. Olúwa mú mi lu àlùyọ. Mú mi dàbí you have a way out, a way of so ọ̀nà ò gbúdọ̀ dímú ẹ. Báyé sọ pé kó bakú bẹ́ẹ̀, mo kọ̀ ọ́. Gbogbo agbára tó ní kí n bakú bẹ́ẹ̀, mo kọ̀ ọ́. Gbogbo ipá tó ní kí n bakú bẹ́ẹ̀, mo kọ̀ ọ́. Mo ní pé àrọ́mọ bí ẹni kó bá kú bẹ́ẹ̀ o. Ní orúkọ gbé àrọ́kọ ẹni pé kó bá kú bẹ́ẹ̀. Gbogbo agbára tó ní gbèsè ẹni kó bá kú bẹ́ẹ̀. Àní èmi kọ̀ ọ́. Ní orúkọ Jésù mo kọ̀ ọ́.
Ní orúkọ Jésù, mo kọ̀ ọ́. Ìkàlímà kó ṣàtẹyàbá. Ẹ pe orúkọ Jésù, mo kọ̀ ọ́. Mo kọ̀ ẹni tó ní pé kó wàá lù yẹn, kó má rí ìwé ìgbélu yẹn mú o, pé wàá wà bẹ́ẹ̀ ṣá. Gbogbo ohun náà mo kọ̀ ọ́. Gbogbo ohun ìtìjú lórí ayé mi, mo kọ̀ ọ́. Gbogbo ohun ẹ̀tẹ́ lórí ayé mi, mo kọ̀ ọ́. Ní orúkọ Jésù, gbogbo ẹni tó ní kó, gbogbo ipá tó ní kó máa lọ bẹ́ẹ̀, gbogbo ipá tó ní kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nú ayé yín lónìí, ẹ bẹ̀rẹ̀ sí kọ̀. Mo kọ̀ ní orúkọ Jésù. Mo kọ̀ lórúkọ Jésù. Mo kọ̀ ní, I reject it nínú ayé ọmọ rẹ, bẹ̀rẹ̀ sí kọ̀. Lórí ọkọ rẹ, bẹ̀rẹ̀ sí kọ̀. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí kọ̀. Mo kọ̀ ní orúkọ Jésù. Gbogbo ohun kóhùn lórí mi, mo kọ̀ ọ́. Gbogbo ohun kóhùn lórí ayé mi, mo kọ̀ ọ́. Gbogbo ohun kóhùn lórí ayé mi, mo kọ̀ ọ́. Mo kọ̀ gbogbo ohun kóhùn lórí iṣẹ́ mi, mo kọ̀ ọ́. Can you lift your voice? Bẹ̀rẹ̀ sí kọ̀ ọ́. Bẹ̀rẹ̀ sí kọ̀ gbogbo ohun tó lòdì. Mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́. Mo sọ fún ìwà àṣetì jáde. Mo sọ fún ìwà àmúbọ́ jáde. Mo sọ fún ìwà ẹ̀gàn jáde. Mo sọ fún ìwà ìtìjú jáde. Ní orúkọ Jésù, gbogbo gbogbo kò ṣeé ṣe, wọ́n jáde ní ọ̀nà mi. Mo kọ̀ láàárọ̀ yìí. Mo kọ̀ láàárọ̀ yìí. I reject this tonight. I reject it this morning. Mo kọ̀ lóru èní. Mo kọ̀ àṣetì inú ayé mi o. Mo kọ̀ àmúbọ́. I begin to reject those things in your life. Mo kọ̀ àmúbọ́ lórí ọ̀nà mi gbogbo. Gbogbo tó ní kójú tì ọ́. Gbogbo agbára tó ní kójú tì mí ní kójú tì. Gbogbo alóra amúnilẹ́rú aṣọ ayé ẹni báṣubàṣu. Ní orúkọ Jésù, ní kójú tì. Ẹ pe orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, níbi tí ìrànlọ́wọ́ mi wà, yóò tó ayé mi wá. Olúwa, níbi tí ìrànlọ́wọ́ mi wà, òun ọkọ ni tí àtàbá ya, tí ẹni ẹ bá dé, ìrànlọ́wọ́ jẹ́ sí ọ, tàbí òun wá iṣẹ́, ohunkóhun tá a bá ń wá, we need somebody in our life to do it. Olúwa, níbi tí ìrànlọ́wọ́ ayé mi wà, yóò tọ̀ mí wá. Olúwa, where my help are located, let them come to me. Olúwa, níbi tí ìrànlọ́wọ́ ayé mi wà, yóò tọ̀ mí wá. Ìrànlọ́wọ́ ayé ọmọ mi kó tọ̀ wọ́n wá. Ìrànlọ́wọ́ ọkọ mi kó tọ̀ ọkọ mi lọ. Ìrànlọ́wọ́ tèmi náà kó tọ̀ mí wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, níbi tí ìrànlọ́wọ́ ayé mi wà, ẹni tí ó nu omijé rẹ nu yẹn, ẹni tí ó mú ẹ̀gàn rẹ kúrò, ẹni tó nu ẹ bẹ́ẹ̀ ni, ẹni tó mú ọ síbi tí ó yẹ kó wà yẹn. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ mi máa ó yá tọ̀ mí wá. Let my helper come to me. Let my helper locate me. Olúwa, ìrànlọ́wọ́ mi, ìrànlọ́wọ́ ayé mi, ẹni tí ó ràn ayé mi lọ́wọ́, ẹni tí ó gbé ìpín mi dìde, ẹni tí ó gbé ìpín ayé àwọn ọmọ mi dìde, ẹni tí ó jẹ́ kí ohun rere kó bọ́ sí fún ọ, ó yẹ ẹ máa bọ̀ wá. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yẹ kó olùrànlọ́wọ́ mi tọ̀ mí wá o. Ọmọ náà ńlá ló gbàdúrà kí ìrànlọ́wọ́ rẹ kó tọ̀ wá. Olúwa, ràn ayé mi lọ́wọ́, ràn jẹ́ kí ìrànlọ́wọ́ mi tọ̀ mí wá. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ mi tọ̀, that your helper that you have been waiting for, olùrànlọ́wọ́ ẹ tó ti ń dóde, olùrànlọ́wọ́ rẹ tó ń wá kiri yẹn, ní orúkọ Jésù, ó yá kó tọ̀ ayé mi wá. Olùrànlọ́wọ́ mi máa bọ̀ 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 wá. Ọmọdé, orúkọ Jésù, let my helper locate me. Gbogbo agbára tó ṣẹ mọ́lé, gbogbo agbára tó ṣẹ olùrànlọ́wọ́ mi mọ́lé, that hold your helper down, ìdí yẹn kó já. Olùrànlọ́wọ́ mi wá mi wá. Olùrànlọ́wọ́ mi wá mi wá, yóò wá mi rí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Àkókò mi náà ti tó. Jẹ́ kí ayọ̀ mi kó dé kankan. Àkókò mi náà ti tó. Olúwa, ó ti wà ńbẹ̀, ó ti ṣe díẹ̀ náà. Ó ti wà ńbẹ̀, ó ti ṣe díẹ̀. You have been there. Ó ti dé ayé náà, kò ń ṣe àná o, kò ń ṣe ní, o ti débẹ̀ látàná. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ohun rere fún mi. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Olúwa, ohun rere fún mi. Óyá, óyá, sọ fún Ọlọ́run. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, Ẹlẹ́dàá mi, ṣohun rere fún mi lórí ẹbí, lórí ọmọ. Jẹ́ kọ́rọ̀ Ẹnìkan, ìjọ kan làdúrà èèyàn máa ń gbà. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé kò sígbà tí Ọlọ́run ò ń gbàdúrà o. Nígbà tá a bá gbàgbọ́, ó sì fẹ́ ká gbọ́, ṣùgbọ́n ìjọ kan làdúrà yẹn á gbà tẹ́kì nǹkan kan kan ṣẹlẹ̀. Ẹnìkan, bó ṣe wà yìí, Olúwa kàn ní kí n sọ fún ẹ pé o ò ní rìn nínú òkùnkùn mọ́. Òun tan ìmọ́lẹ̀ sínú ayé rẹ. Bí bó ṣe kàn ṣe gbàdúrà lálẹ́ yìí, nǹkan kan tàbí láàárọ̀ yìí, àákọ́ rí pasẹ̀ àánú ńlá. Àákọ́ rí pé lẹ́yìn àdúrà nǹkan kan ńlá ṣẹlẹ̀ nínú ayé mi. Praise the Lord. Ẹ̀rí ẹ ó sì pọ̀ lórí ìmọ́lẹ̀ tàn sórí ayé ẹ. O ò ní rìn nínú òkùnkùn mọ́. No more you walk in darkness. Ọ̀run tan ìmọ́lẹ̀ sínú ayé rẹ. Àdúrà ẹ kò gbà lálẹ́ yìí. Pé kí ni pásítọ̀ yìí ń sọ yìí? Nígbà tẹ́ bá rí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàá mọ̀ pé bóyá ẹ̀yin mọ̀ ń bá wí. Àkọ́kọ́ rẹ̀ pé àdúrà yẹn kàn gbà. Èèyàn máa ń rí ọ̀fẹ́ gbà. Orí ọ̀fẹ́ yẹn dájú fún yín láàárọ̀ ìṣàmì dáadáa. Orí ọ̀fẹ́ yẹn dájú fún ọ. I pray for myself also. Orí ọ̀fẹ́ yẹn dájú fún èmi náà. Bí àánú ṣe dájú tọ́lọ́run kan wò ọ́ láà ní àṣálẹ́ yìí tó sì ṣàánú fún ọ tàbá àárọ̀ yìí tí ìmọ́lẹ̀ sì tàn sínú ayé ẹ. Ìmọ́lẹ̀ yẹn ò ní kú. Yóò di mímọ̀ fún ọ. Oh, thank you, my daddy. Yóò di mímọ̀ fún ayé rẹ. Ohun àmì ńlá fún oore yóò ṣẹlẹ̀. Ohun àmì ńlá fún oore yóò ṣẹlẹ̀ ní ilé ẹ. Ohun àmì ńlá fún oore yóò ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ. Bí àdúrà rẹ ṣe gbà, bí àdúrà rẹ ṣe gbà, yóò di mímọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, níbi tí ayé ti ní kí n sọ ìrètí nù. Ẹ o, ayé níbi kò sọnù pé kò lè ṣeé ṣe mọ́. Ayé sọ pé ó ti kò lè rí bẹ́ẹ̀ mọ́. Olúwa, níbi tí ayé sọ pé kí n ti sọ ìrètí nù. Níbi tí ìgbà àti àkókò ti ń jẹ ayé mi níyà. Olúwa, dìde fún mi lónìí o. Níbi tí ayé ti ní kó sọ ìrètí nù. Ìrètí ti sọnù. Sára sọ ìrètí nù pápátá. Gbà tí Ọlọ́run gan sọ fún pé ní àkókò báyìí, ó bú sẹ́rìn pé kí ni èrè kò ṣe, ó ti kò ṣe, kí ni arákùnrin yìí ń sọ, kò mẹ́ni tó dówájú o. Ìrètí sọnù. Ṣùgbọ́n Ọlọ́run dá ìrètí padà fún ọ. Lázárù, ìrètí ti sọnù lórí ẹ̀, ó ti ń rùn. Ayé pé tó yẹ pé ó wá lánàá ní Olúwa, kò bá ìrètí ò bá wà, ṣùgbọ́n a ti sìn, ó sì ti ń rùn. Hallelujah, ìrètí ti sọnù lórí ẹ̀. Nígbà táwọn dóde ẹ̀ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. But why Jesus waited for 3 days? After 3 days, because the Jews still believe that when someone die, within 2 or 3 days, the spirit can still be around. That's the logic of the theory during that time. Pé okay, tí èèyàn bá kú, pé ẹ̀mí ẹ̀ ṣì lè máa roaming about like 3 days. So Jesus waited a little day so to let their thinking, their thought, pé kò jí nǹkan kan náà, ẹ̀mí ẹ̀ ṣì wà lára, ẹ̀mí ẹ̀ padà wá ni. So he waited after 4 days. So you know that hope is lost. Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Ṣùgbọ́n ibi tí ìrètí ti sọnù, Jesus manifests. Ẹ pé orúkọ Jésù. Níbi tí ayé sọ pé kí n sọ ìrètí nù. Ibi tí èmi gan ti wò pé àfi Ọlọ́run, ìwọ náà tí mo wò pé àfi ìwọ náà ní kó dìde fún ayé mi. Ibi tí wọ́n gan ti wo ìrètí ohun gbogbo pé àfi Ọlọ́run nìkan. Ìwọ Ọlọ́run náà ó yá dìde fún ayé mi. Ibi tí ayé ti ní kí n sọ ìrètí nù. Ibi tí ayé sọ pé ó ti parí fún ọmọ mi, ó ti parí fún ìran mi. Olúwa dìde. Olúwa, ibi tí ayé sọ pé káwọn èèyàn ti sọ ìrètí nù ní gbogbo ọ̀nà. Olúwa dìde ràn wọ́n lọ́wọ́. Ohun tí Ọlọ́run bá ṣe àṣegbé ni. Ohun tí Ọlọ́run bá parí, ó parí rẹ̀ ni. Ohun tí Ọlọ́run bá dáwọ́lé, ó dáwọ́lé rẹ̀ ni. Kò sẹ́ni tó lè yẹ ọwọ́ Ọlọ́run wò. Kò sẹ́ni tó lè béèrè ẹ̀. Ọlọ́run tó mú ọba kúrò lórílẹ̀‐èdè, tó mú ọba kúrò lórí ìtẹ́, tọmọ àtayá ò sì mọ̀ pé ọba kúrò ńbẹ̀. Ṣọba èèyàn kékeré ni? Ọba dẹ̀ kúrò ní tí gọ́vùnà lásán bá kúrò, ẹ wo ayé àmọ̀ pé nǹkan kúrò. Ṣùgbọ́n ọba kúrò lórí, ó kúrò lórí ìtẹ́, ìlú ò sì mọ̀ pé ẹnìkan kúrò. Aya rẹ̀ ò mọ̀ pé ẹnìkan kúrò. Ọmọ ẹ̀ ò tiẹ̀ rántí ẹ̀ mọ́, ó dẹni ìgbàgbé sínú igbó. Àìlì masáìdà, àìlì makórí masáìdà. Àgbà tí ọ̀run rántí ẹ̀, ètò dá padà sí. Ó ní ìmọ̀ mi sì padà wá.
Yìí máa kúra bàtà yàbá. Òun gángan ọmọ ibi tó wà mọ́. Òun náà ṣàmọ̀ pé òun bẹ́ranko jẹ ni. Ọba tó mú ọba kó lórílẹ̀‐èdè. Yìí máa kó nínú ó sàtẹ̀yàbà. Ó yá, ó yá, níbi tí ìrètí ti sọnù fún àwọn èèyàn yìí. Ibi táyé sọ pé kó parí sí fún ọ fún. Ní orúkọ Jésù, ọ̀run kó dìde. When the enemy have said that it should be over for your life. Ibi táyé sọ pé kó parí fún ẹ fún tọmọtọmọ o. Pé kó parí fún tó parí lórí ọkọ rẹ. Ibi táyé sọ pé kó parí fún ọ fún. Ní orúkọ Jésù. Ibi táyé pé kí ìrètí sọnù fún ọ. Ní orúkọ Jésù. Ibi táyé pé kó kábàámà. Ọ̀run kó dìde. Ọ̀run kó dìde fún yín. Olúwa kó dìde kó gbè yín níjà. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó fi àánú gbà yín. Eléyìí tẹ́ wí láàárọ̀ kó rí bẹ́ẹ̀. Eléyìí tẹ́ paláṣẹ láàárọ̀ kó rí bẹ́ẹ̀. Eléyìí tẹ́ ní kó jáde kó jáde. Ohun tẹ́ ní kó wá kó wá. Ọ̀run kó dáhùn. Ọ̀run kó gbọ́. Let heaven answer you in the name of Jesus. Ọ̀run kó gbọ́. Ọ̀run kó dáhùn. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Ayọ̀ yín kó wọlé wá. Oore kó tẹ̀ yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gà. Ẹ ní dẹni ẹ̀gà. Ẹ ní dẹni ẹ̀gà. Gbogbo ègún àtìpè kó parẹ́. Ẹnìkan ṣàmì dáadáa. Mo gbàdúrà fún ẹni. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ègún àtìpè lórí rẹ kó parẹ́. Ní orúkọ Jésù, mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Líparópàtẹ́yà. Mo gbàdúrà fún ọ. Gbogbo ègún àtìpè lórí ayé rẹ lónìí. Gbogbo ègún àti èpè tí ń jà lórí rẹ ní orúkọ Jésù kó parẹ́, kó parẹ́. Àánú gbà sọnù ní orúkọ Jésù. Iṣẹ́ ègún yẹn parẹ́ lónìí o. Iṣẹ́ èpè yẹn parẹ́ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ọmọ rẹ. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé rẹ. Ilẹ̀kùn ògo ṣí fún ọ. Àánú dájú. Ilẹ̀kùn ògo ṣí fún yín. Àánú dájú. Ẹ̀rọ àánú gbà. Orí ọ̀fẹ́ kó wá yín rí. Olúwa tẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ní kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ọ̀nà ayé yín kó là, kẹ́ ẹ rí orere. Ohun tẹ́ ti ń lé lórúkọ Jésù, ó yẹ bá. Ohun tẹ́ ti ń wá, ó yẹ rí. Ohun tẹ́ sọ lónìí ní orúkọ Jésù, ọ̀run kó fìdí rẹ̀ múlẹ̀. Liparupatelima. He said, command concerning work of my hand. He said, command me. Nípa ti iṣẹ́ mi, ẹ pàṣẹ fún mi. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ là fún ayé yín o. Ọ̀nà ògo là fún ayé yín o. Ìrànlọ́wọ́ dé fún ayé yín o. Ẹ ní bakú. Ní orúkọ Jésù, ìpinnu ọ̀tá ò ní ṣẹ lórí yín. Bí ayé ṣe rò fún ibi, kò ní rí bẹ́ẹ̀ fún ọ. Ṣàmì dáadáa. Mo ní bí ayé ṣe rò fún ibi, kò ní rí bẹ́ẹ̀ fún ọmọ rẹ. Bí ayé ṣe rò fún ibi, kò ní rí bẹ́ẹ̀ fún ọ. Ibi yẹ dànù. Ibi yẹ dànù. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ dànù. Ẹ̀jẹ̀ Jésù ré kọjá. Ìkàbárì máa tọ́ni máa ṣútàyàbá. Ó dá padà. Ọwọ́ ọ̀tá ò ní ká ọ. Ìjáde rẹ àti wọlé rẹ lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí mú ire lọ́wọ́. Your coming in and going out should bring blessing to your life. Ìjáde rẹ àti ìwọlé yín ní orúkọ Jésù kó mú ire fún yín. Ò ní sọkún. Is anyone in the hospital? Ẹni tó bá lé ìwòsàn, mo gbàdúrà ìwòsàn kó ṣẹlẹ̀. Mo rí hospital. Lórúkọ Jésù, ìwòsàn kó ṣẹlẹ̀. Ìwòsàn ńlá kó ṣẹlẹ̀. Ìwòsàn ńlá kó ṣẹlẹ̀. Ìwòsàn ńlá kó ṣẹlẹ̀. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Ìdáǹdè kó ṣẹlẹ̀. Olúwa tẹ nawọ́ yín síwájú rẹ̀. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Ojú gbàgbọ́ ò ní tì yín. Ojú àdúrà ò ní tì yín. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Ojú àdúrà ò ní tì yín. Anayama ó sàtà. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé lórúkọ Jésù, ayé ò ní yọ̀ yín. Ọlọ́run tẹ gbàgbọ́ lẹ́nu rẹ̀. Wọ́n ní kí wá ṣe ilé olóòṣe. Olùgbà Jésù gbọ́ ni. Wọ́n ní kó lọ bí olóòní lọ. Oní Jésù ló dì mú. Lórúkọ Jésù, ojú ìgbàgbọ́ ò ní tì ọ́. Ọ̀run kó gbè yín níjà. Olúwa kó gbè yín níjà. Ayọ̀ yín kó kún. Ayọ̀ yín kó bá yín kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Òjò àánú rọ̀ sórí yín o. Ẹ lọ lórí ọ̀fẹ́ yìí kẹ́ ẹ lọ pọ̀ sínú ohun rere gbogbo. Ẹ lọ nú àánú yìí kẹ́ ẹ lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Aláàtàbọ̀ yín o. Ẹ̀jẹ̀ Jésù yí yín ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ilé rẹ ò ní dàrú. Ilé rẹ ò ní dàrú. Ilé rẹ ò ní dàrú. Tó bá tiẹ̀ ń bínú, ilé rẹ ò ní dàrú. Ọkọ rẹ ò ní bínú òdì. Ilé rẹ ò ní, ọkọ rẹ ò ní bínú òdì. Ilé rẹ ò ní dàrú. Ọkọ rẹ ò ní, aya rẹ, ọkọ rẹ ò ní bínú òdì. Ilé rẹ ò ní dàrú. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù.
Praise the Lord. May just put in mind that the prayer continued by God's grace this morning by 6 a.m. And the Lord Jehovah God will strengthen us and uphold us in Jesus' name. Go in God's blessing, and I encourage us, please share it. Do your best to be a blessing to the work of God. Do your best by sharing, doing things for the Lord. It glows, it goes long way. Hallelujah. Ó ní ipa tó dára. Hallelujah. Ó ní ipa tó dára. When you share it, it has a good aspect. Hallelujah. Do it. In anything that you are doing to make everything good, do it. And I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. K'Olúwa kó yọ omi ẹ sí mọ́. K'Olúwa kó rántí rẹ. Ẹ̀gàn rẹ dópin o. Àgàn rẹ parẹ́ lónìí. Inú rẹ ṣí fún ọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ ọmọkùnrin kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù ọmọkùnrin bá ń gbélé wọn lọ́wọ́, sọ pé ó gbà á. Ìwọ ló fẹ́ sọ pé mo gbà ọmọkùnrin ni, sọ pé mo gbà á. Olúwa fún ọ ló gbà á. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. God bless you. Thank you for being here. Bye bye. Àdúrà tí mo.